Ìbànújẹ́ ńlá ó tún ti wọ agbo òṣèré tíátà ilẹ̀ Yorùbá báyìí o, pẹ̀lú bí wọ́n tún ṣe sọ ọ̀kan pàtàkì láàrin wọn, èèyàn Ọlárẹ̀wájú Kẹ́hìndé, ẹni táwọn èèyàn tún máa ń pè ní Ìmàdò, tí wọ́n ti sọnù pẹ̀lú bí ọkùnrin náà ṣe jáde láyé lẹ́yìn ọjọ́ àti ọ̀sẹ̀ díẹ̀ tí wọ́n ló ti fi ṣàìsàn. Gbajúmọ̀ òṣèrébìnrin ni Mọ́tílọ́lá Akínlámì, ẹni tí ìjà ṣẹlẹ̀ láàrin wọn àti Kúnlé Afod lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn lórí bó ṣe ní Kúnlé Afod kò jẹ́ kí àwọn èèyàn pè òun síṣẹ́ tíátà nítorí pé òun kò bá ṣọ̀rẹ́ mọ́, ń ló mà tú àṣírí ikú Ọlárẹ̀wájú Kẹ́hìndé síta. Nígbà tó gbé ọ̀rọ̀ náà sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, Mọ́tílọ́lá Akínlámì jẹ́ kó di mọ̀ pé Ọlárẹ̀wájú Kẹ́hìndé ó ti jáde láyé báyìí o. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé òun ò lè gbàgbé ọkùnrin náà nítorí pé lásìkò ìṣòro ọdún 5 tóun kojú lọ́wọ́ Kúnlé Afod, tí Kúnlé Afod jẹ́ kẹ́nikẹ́ni lòun nínú fíìmù tí kò jẹ́ kán pè òun sí oko eré, ó ní Ọlárẹ̀wájú Kẹ́hìndé tó ṣẹ̀ṣẹ̀ dolóògbé yìí ó wà láàrin àwọn tó dúró tòun tí wọ́n ń pè òun sí oko eré. Kódà ó ní nígbà tí ogun náà ń gbóná janjan, tí gbogbo àwọn tóun gbàgbọ́ nu wọn tóun rò pé wọ́n lè dalẹ̀ òun tí wọ́n pè òun sí inú iṣẹ́ fíìmù, ó lásìkò náà ni Ọlárẹ̀wájú Kẹ́hìndé pè òun, tó sì ní níṣe ni wọ́n tó pè pé kó yọ òun kúrò nínú fíìmù náà, ṣùgbọ́n tó ní Ọlárẹ̀wájú Kẹ́hìndé dúró ṣinṣin póun ò lè yọ òun. Kódà ó lóun ti sanwó iṣẹ́ fóun, òun kò sì lè gba owó náà padà. Gbogbo eléyìí ìmà ni Mọ́tílọ́lá Akínlámì lòun ò fi lè gbàgbé Ọlárẹ̀wájú Kẹ́hìndé tó sì ṣèdárò ẹ̀. Gbàrà tí Mọ́tílọ́lá Akínlámì tó kéde ikú Ọlárẹ̀wájú Kẹ́hìndé síta ní làwọn òṣèré bíi Mobímpé, Tóyìn Adéwálé àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ti ń kọ ọ̀rọ̀ sábẹ́ ọ̀rọ̀ ẹ̀, tí wọ́n sì ń fi kàyéfì sí ọ̀rọ̀ náà wípé ìgbà wo ló ṣẹlẹ̀ àti pé ìgbà wo ni Kẹ́hìndé Ọlárẹ̀wájú tí wọ́n tún ń pè ní Ìmàdò tó jáde láyé. Ǹjẹ́ kí ni àṣírí ikú tó wá pa Ọlárẹ̀wájú Kẹ́hìndé o? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wá pé ọkùnrin náà ó ti ń ṣàìsàn láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, bẹ́ẹ̀ làwọn ẹbí ẹ̀ àti àwọn ará ọ̀tọ̀ rẹ̀ wọ́n ti ń tọ́jú ẹ̀, ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà padà yíwọ́ ní ọjọ́ Ìṣẹ́gun yẹn, ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí. Bẹ́ẹ̀ ni Mọ́tílọ́lá Akínlámì tó tú àṣírí ọ̀rọ̀ yìí náà, òun náà fi àṣírí síta wípé àìsàn ìlú pa Ọlárẹ̀wájú Kẹ́hìndé. Ó wá jẹ́ kó di mọ̀ pé àwọn òwò níran o, ó láwọn gbìyànjú agbára òun láti ṣètọ́jú ẹ̀, ṣùgbọ́n tí ẹlẹ́mìí padà gbà á.